Ẹ ǹlẹ́ ń bẹ̀ ọ́n, orúkọ mi ni Wúràọlá. Lónìí, ẹ máa ṣàlàyé fún yín nípa àwọn nǹkan tó máa ń pè ní àsàwòrán di kíkọ, optical character recognition. Àsàwòrán di kíkọ tí mo dárúkọ yìí, ó wà lára àwọn ọ̀nà tí a fi ń lo, ó wà lára àwọn iṣẹ́ tí èèyàn lè ṣe pẹ̀lú ìríran ẹ̀rọ tí mo pè fún yín, computer vision jọ́sí. Ṣé ẹ mọ̀ pé tò, bẹ́ẹ̀ bá ń bá kíní lọ láti ìbẹ̀rẹ̀ àti ń sọ tipẹ́, ọgbọ́n àpilẹ̀rọ wà. Ẹ̀yà ọgbọ́n àpilẹ̀rọ wa kan wà tó ń pè ní ìríran ẹ̀rọ computer vision fún àwọn nǹkan tó bá jọ mọ́ àwòrán, móhùnmáwòrán nǹkan nǹkan. Àsàwòrán di kíkọ, optical character recognition, ó wà lára àwọn ọ̀nà tí wọ́n fi ń lo ìríran ẹ̀rọ yìí. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé kó tó di pé ìríran ẹ̀rọ gbajúgbajà, ó ti pẹ́ tán tí ń gbìyànjú àti ṣe kíní. So àwọn míì wà tó jẹ́ pé báwọn ṣe ṣe àsàwòrán di kíkọ wọn kì í ṣọgbọ́n àpilẹ̀rọ wọn lò, ṣùgbọ́n ń ṣiṣẹ́. Ẹ lè ti rò wí pé gbogbo tó ń pariwo pé kò sí àkíyèsí, kò sí data ẹ̀. Pé gbogbo àwọn ìwé tó wà nílé ayé pé ṣé wọ́n lè ṣàwòrán rẹ̀ pé kí wọ́n gbé sí i kó di kíkọ ni. Mo fẹ́ kí ẹ mọ̀ pé kan nínú àwọn ọ̀nà tó fi jẹ́ pé gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń wò lórí ẹ̀rọ ayélujára nǹkan nǹkan, àwọn ọ̀nà tó gbà dé bẹ́ẹ̀, ìkan nínú àwọn ọ̀nà ni, kì í ṣe pé gbogbo ẹ̀ ni. Àwọn míì wà tó jẹ́ pé àwọn èèyàn jókòó tí wọ́n ń tẹ̀lé ẹyọ kọ̀ọ̀kan ló fi wà níbẹ̀. Ìmíì sì wà tó jẹ́ pé wọ́n lo àwọn algorithm àsàwòrán di kíkọ ìpè tó, wọ́n yà àwòrán rẹ̀. Mo sì fẹ́ kí ẹ mọ̀ pé wọ́n lè ti ní tò, ẹ tẹ̀wé ránṣẹ́ sí wa o. Mo fẹ́ kí ẹ mọ̀ pé àwọn àtẹ̀ránṣẹ́ kíní bí pé bẹ́ẹ̀ bá mú ìwé dání báyìí, bẹ́ẹ̀ bá gbé lórí àwọn ẹ̀rọ àtẹ̀ránṣẹ́ nǹkan nǹkan, mo fẹ́ kí ẹ mọ̀ pé máa ya àwòrán rẹ̀ ni, yóò yà bí àwòrán. Ṣùgbọ́n bá bá wá fẹ́ kó wà níbí kíkọ, ká bóyá irú nísìn, wọ́n ti ya àwòrán kíní, ẹ wá fẹ́ kó jẹ́ nǹkan tó jẹ́ pé bóyá ẹ fẹ́ ṣàwọn àtúnṣe sí. Ṣé ẹ mọ̀ pé ó ti gan àwòrán è ṣe nǹkan tí ẹ dédé jókòó sí tẹ́ máa yẹ̀ wò. Bí ò bá dàbí pé wọ́n ṣe ní òǹtẹ̀ kíkọ, kò ní ṣe é ṣe. Mo ti ṣàlàyé fún yín pé bẹ́ẹ̀ bá ń rò, báwọn gan-an ṣe ṣe pé oríṣiríṣi ìwé oríṣiríṣi tó wà nílé ayé ni wọ́n kó jọ. Báwo wá ni wọ́n ṣe ń lo ọgbọ́n àpilẹ̀rọ fún irú iṣẹ́ báyìí? Bẹ́ẹ̀ bá ti ń bá wa lọ, mo ti sọ fún yín pé tò, gbogbo àwọn ọgbọ́n àpilẹ̀rọ tó gbajúgbajà jù kò sí èyí tí ò nílò àkíyèsí data ń bẹ. Irú eléyìí nísìn. Bí wọ́n bá ṣe irú iṣẹ́ báyìí táwọn àwòrán nǹkan tó jẹ́ kíkọ tó wọ́n yà tẹ fẹ́ sọ di kíkọ wá, ohun tí wọ́n máa ń ṣe náà ni pé wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan, ìdí tó fi jẹ́ character náà. Wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ṣàmì sí i, wọ́n máa ń pè ní labeling. Ẹ wá kọ́ àwọn algorithm ìkẹ́kọ̀ọ́ ẹ̀rọ ẹ̀. Pé tò, bó bá ti rí ẹni tó jọba yẹn tán gbìyànjú àti ṣe ni. Torí bẹ́ẹ̀ bá ti wò lẹ́yọ kọ̀ọ̀kan tán, irú iṣẹ́ báyìí bí èèyàn bá ń ṣe kì í ṣe pé ẹ fi algorithm wá ọ̀rọ̀ jáde nínú nǹkan tán yà nìkan. Ẹ tún gbìyànjú láti àwọn nǹkan tó bá gbé jáde, yóò tún gbìyànjú àti wò pé nǹkan tó ń kọ ní irú nísìn ìgbà míì wà tí ò ní jọ tán dáadáa. Ṣùgbọ́n ìgbà tí ẹ bá ń ṣe irú iṣẹ́ báyìí tí ó fi wò, yóò wò pé ọ̀rọ̀ tó súnmọ́ jù ní ohun tí ó gbé jáde fún yín nù. Kì í ṣe pé yóò kàn ṣe ń dàndàwì. Báwọn àwòrán tó bá wá yà irú nísìn, kí ni àwọn nǹkan tí ojú mẹ́rí tí èèyàn bá ń ṣe irú iṣẹ́ báyìí? Irú nísìn, tó bá jẹ́ pé ohun tó ń kọ́lẹ̀ kì í ṣe èdè tó gbajúgbajà tó wà nínú àwọn àkíyèsí tó ń fi kọ́ kíní iṣẹ́, kò ní ṣiṣẹ́ dáadáa. Irú nísìn, mo sì fẹ́ kí ẹ mọ̀ pé kíní kì í ṣe bóyá ìtàn ìgbà mìí wà tó jẹ́ pé èyí tó jẹ́ pé èèyàn fọwọ́ kọ sínú pépà náà lèèyàn ń gbìyànjú láti wá ọ̀rọ̀ jáde nínú ẹ̀. Ẹni bá jẹ́ pé adìẹ kọ̀wé, èèbó ò rí kà, adìẹ kọ̀wé kíní kan kíní kò rí kà. Àwọn ẹ̀rọ náà wọ́n ì rí bẹ́ẹ̀ lómi bá ṣe kọ tiẹ̀, kò ní ṣiṣẹ́. Mo ti, nǹkan kejì tí mo dákọ àwọn nǹkan tí ó lè kani láyà tí èèyàn bá ń ṣe irú iṣẹ́ báyìí ni pé tó bá jẹ́ pé èdè tẹ kọ́lẹ̀ nísìn kì í ṣe èdè torí ẹ mọ̀ pé mo ti wí fún yín tipẹ́tipẹ́ ń tún sọ. Tẹ́ bá ti sí ń bẹ, ẹ lè ní pé bó wọ́n ṣe ń pè àwọn èdè tí kò bá ti jẹ́ pé àwọn èèyàn mójútó tí wọ́n mójútó tán jẹ́ kó wà ní kíkọ́lẹ̀ tán fi ń ṣe irú iṣẹ́ báyìí.
Wọn ò sábà sí ń bẹ́. So yóò dàbí pé, à, kíní yìí ò ṣiṣẹ́, ń sì ń ṣiṣẹ́ lórí àwọn èdè kan. Bí ṣe ń lọ ni mo ṣàlàyé fún yín. So lónìí mo ṣàlàyé fún yín nípa optical character recognition tí mo túmọ̀ sí aṣàwòrán di kíkọ. Mo jẹ́ kó yé yín pé tó, bó lóríṣiríṣi ṣe dórí ẹ̀rọ ayélujára, bó ní kíní. Ìkan náà àwọn ọ̀nà tán lónìí láti gbé sí, kì í ṣe pé gbogbo ẹ̀ náà wọ́n tẹ̀lé ẹyọ kọ̀ọ̀kan. Ìmí wà tó jẹ́ pé wọ́n tẹ̀. Kódà ooru mú lónìí. Ó dàbọ̀.